Ǹjẹ́ ẹ ti dáríjìra yín bí?
Ah, tó mo ti dáríjì ra mi, mo lè tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, mo pọ̀ Ọlọ́run ti dáríjì mi. Lọ́mọ nígbà tí n bá ti padà sí di ẹ̀ṣẹ̀ yẹn mọ́, Ọlọ́run ti ṣàforíjì fún mi. Jẹ́ ń lọ́jẹ́ nǹkan ọmọ mi dání, ó ní agbára, ẹrù tó wúwo ni, kì í ṣe nǹkan tóbìnrin nìkan lè dàgbé. Ó tiẹ̀ dá nígbà ayé kan. Nígbà ayé tá a wà yìí, àgbájọ ọwọ́ báyìí ó ló yẹ ká máa fi sọ̀yà. Ọ̀rẹ́ mi tó bá wà nílé ọkọ, mi gbàdúrà fún ilé ayé yìí kó má sí nílé ọkọ mọ́, tàbí kóun àtọkọ ẹ̀ já, mi ń gbàdúrà ẹ̀. Ṣọ́rọ̀ mi ti ní wípé nǹkan tó wà ń di pé kóbìnrin má sí nílé ọkọ, ah, nǹkan tó pọ̀ wà bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ àwọ̀.
Ẹ̀gbin wà ń bẹ̀, àrífín wà ń bẹ̀, èébú wà ń bẹ̀. Tóbìnrin yẹn bá sọ̀rọ̀ láàrin inú ilé, ẹni ò lè tọrọ, torí pé wọ́n á ní kò sí ilé ọkọ, kí lẹ ti fẹ́ kó rí? Bó rìnrìn kan, bó bá tiẹ̀ lọ, wọ́n á ní kí lẹ ti fẹ́ kó rí? Bó ṣaṣẹ́wó lọ ni kò sí ilé ọkọ. Wọ́n mọ̀ ṣe dátọ́ fẹ́yàn kan. Bàbá gan ò lè dọ́mọ tọ́, ìyá gan ò lè dọ́mọ tọ́, àwọn méjèèjì láì tá a wà yìí.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Àlejò wa ti wà níkàlẹ̀, Oyinmomo. Ó yá, ẹ bá wa ká lọ, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo náà lè tò fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Ẹ wá nǹkan fìdílé. We have not gone far. In fact, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni lénìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín nígbà tí mo máa wọlé, mo ní ọ̀dọ̀ àwa ìyá, ọ̀dọ̀ àwa tọ́rọ̀ kàn, ọ̀dọ̀ àwa tí kẹ́ tó sọ nǹkan méjì ṣe wọn pé mo máa sọ fáwọn èèyàn pé èèyàn lè ní bàbá 100, ó lè níyà méjì. Kí nǹkan dẹ̀ tó ṣẹlẹ̀, wá ní à kíní kan ní ṣe ìyá ẹ, ìyá yìí náà ni ìyá yìí ní problem. So èmi gan gbà wọn mọ́ mi wá pé ẹ wo mọ́ mi, ọ̀rọ̀ yìí ti fẹ́ sùn wá ń gbòòrò, kí ló dé? Kí ni problem ṣe pọ̀ lórí ìyá yìí báyìí sí? Torí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, mo mọ̀ wípé ẹ máa wò pé tani dá mi fẹ́ ṣàfihàn ẹ̀ yìí. Mo máa ṣàfihàn Alhaja Yétúndé Wùnmí fún wa. Ẹ bá mi ṣàwọn látẹ̀wọ́. Mọ́mì, ṣe wà dáadáa mà?
Mo wà dáadáa.
Ẹ kújọ́ mẹ́ta.
Kó àtijọ́.
You are just looking beautiful every day. Kí ló dé? What is the secret of this àṣírí ẹwà?
Àdúrà àwọn olólùfẹ́ mi ló ń gbà lé mi lórí. Bẹ́ẹ̀ ni.
That's so sweet. Oh my God. Torí tí n bá ní ká wò, ẹ jẹ́ ìkan lára àwọn ìyá nínú industry tí a dàgbà mọ̀. Yétúndé Wùnmí lọ́tún, Yétúndé Wùnmí lósì, ẹ̀ lótìtọ́ ọdún níyìn, ẹ kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Àwọn èèyàn mọ̀ yín bí ẹni mọ $100 pé òkè dọ́là rè, Yétúndé Wùnmí rè, wọn ò gbọ́dọ̀ tán náà wá yín nínú òkùnkùn láéláé. Àmọ́ iṣẹ́ tẹ́ ti ṣe fún bíi 30 ọdún lé, kí lẹ fi ń fọpẹ́ fọlọ́?
Alhamdulilayi. Ah, mo dúpẹ́ fọ́lọ́run torí pé mo ṣì wà níbẹ̀, mi tí kúrò níbẹ̀. Àwọn èèyàn dẹ̀ ṣì ń pè mí, wọ́n dẹ̀ ṣì ń mọ̀ mí. Alhamdulilayi, mo dúpẹ́ fọ́lọ́run. Mi ì fi yọ àwọn tí wọ́n mọ̀ mọ́, mi ì fi yọ wọn ẹlẹ́dàá mi, mo fi ń dúpẹ́ fún Olúwa ni o. Àwọn kan wà tí mo bá díṣẹ́ yìí tọ́lọ́run ò tí ì Tọ́lọ́run ò gbà fún wọn.
Tọ́lọ́run ò gbà fún wọn.
Ọlọ́run, asagafurulai, asagafurulai, asagafurulai. Mo fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o, mi ì fi yọ wọn o. Mo dúpẹ́ fún Ọlọ́run, alhamdulilayi, pé mo ṣì wà.
Tó lẹ́nu iṣẹ́ wa yìí, lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, ẹ mo máa sọ wípé ẹ ti di toast of movies. Ìtumọ̀ ni wípé àwọn èèyàn ń pè yín lọ́tùn, bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n ń pè yín lọ́sì. Ká tó ka àwọn ìyá wa bíi márùn-ún ṣá lè má dárúkọ Yétúndé Wùnmí.
Wọ́n á kà mí mọ́ wọn.
Ẹ máa kà mí mọ́, a máa kà yín mọ́ wọn.
Bẹ́ẹ̀.
A tún wá rí i pé nǹkan tó tún help yín ni pé bígbà yẹn ṣe ń yí, mọ́mì, ẹ bá gbà yìí, a máa bá yín lórí Instagram, ẹ máa wà lórí Facebook fa.
Alhamdulilayi.
Ẹhẹ́n. So mo fẹ́ béèrè wípé báwo ni ẹ ṣe ń yanjú ẹ, báwo lẹ ṣe ń tò ṣe wọn pé nǹkan tẹ́ ti bẹ̀rẹ̀ léwe, àgbà ti dé bá yín bẹ́ẹ̀ ń sìn, ẹnẹ́jì ìgbà yẹn kọ́ lẹ́nẹ́jì ìsìn mọ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló yọ kúrò ńbẹ̀? Kí ló fi kún?
Mo kàn mọ̀ yìí pé Ọlọ́run Olódùmarè ló wà ń di ọ̀rọ̀ mi. Kò sí báyìí ló yé mi náà bí mo ṣe ń ṣe, irọ́ ni mo pa. Ṣọ́rọ̀ mi ti yé yín. Mo mọ̀ yìí pé àgbà ti dé débì kan. Kọ́lọ́run jẹ́ kí n tún tó àwọn ará wájú o. Kì í ṣe pé mo ṣì wà ní ọmọ kékeré.
Ẹ ṣe ń fọṣọ ni.
Mo ṣẹ̀ṣẹ̀ mi tí ì sá o.
Ẹ ti ẹ ṣe ń fọṣọ ni báyìí.
Mi ì tí ì sá, ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run pé Àṣírí náà, ọwọ́ Ọlọ́run ló wà. Mo dẹ̀ ń gbà ládùúgbà pé kọ́lọ́run má kọ́wọ́ àṣírí ẹ̀ kó lọ́ra mi láéláé.
Àmín, àmín.
Àti gbogbo àwọn olólùfẹ́ mi tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí.
Àmín. Ṣé mo pé ńgbà tẹ́ dé, kó tó di pé a bẹ̀rẹ̀ iṣẹ́, mo sọ pé èmi àti yín ti pàdé rí.
Bẹ́ẹ̀.
And àwọn interview, àwọn ìbéèrè kan tí mo ti béèrè lọ́wọ́ yín rí, ó ń padà wá fún àǹfààní àwọn tí wọn ò mọ bí ìrìn àjò yẹn ṣe jẹ́. Ẹ ti sọ fẹ́mi rí, mo dẹ̀ rántí pé ibi báyìí lẹ ti kọ́ṣẹ́. Lára ọ̀rọ̀ tẹ́ sọ fún mi níjọ́ kìíní àná, ẹ dárúkọ pé ara àwọn ìpèníjà tẹ́ nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí ni pé ọkọ tí ẹ kọ́kọ́ fẹ́, wọn fọwọ́ síṣẹ́ yìí. In fact, to the tune pé ẹ gbé ọmọ bí ọmọ 40 ọjọ́ travel lọ tíátà, tí ọmọ yẹn tó fi rẹ̀ ẹ́, tí Ọlọ́run tó fi gba gbogbo ògo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé ẹ ti rántí báyìí sí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ mú wa lọ inú ìrìn àjò yẹn ráńpẹ́, àti pé ṣé ẹ̀yin àti daddy ṣì wà lénìí? Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ torí àwọn ọmọ?
A sì mọ́. Ọlọ́run dẹ ọkọ mi yẹn, bàbá àwọn ọmọ mi yẹn, ó ti jẹ́ Ọlọ́run nípè nǹkan bí ọdún 2 sí 3 sẹ́yìn sígbà tá a wà yìí. Kó tó di pé ó kú náà, a máa ń sọ̀rọ̀, torí pé mi ìbímọ fẹ́ lòmí, òun nìkan náà mo bímọ fún. So a máa ṣe nǹkan kan lórí àwọn ọmọ wa. Ọmọ mi kan tiẹ̀ ṣègbéyàwó ní year 2010, 2009. Aṣáájọ jókòó ni, àjọ gbìmọ̀ràn ni, àjọ ṣe gbogbo ẹ̀ ni. So ibi tí èèyàn bá ti bímọ sí, wọn náà jà, tọmọ bá ti wọ, òkúta ti wọ. Òdodo ọlọ́rọ̀ yẹn kò ń ṣe eré o. Mi rí nǹkan tọkùnrin yẹn lè ṣe fún yàn tọmọ bá ti wà nú ọ̀rọ̀ ayé àwọn méjèèjì. Mi rí nǹkan tóbìnrin yẹn lè ṣe fọkùnrin yẹn tọmọ bá ti wà nú ayé àwọn méjèèjì. Wọn ò ní fira wọn lẹ̀. Bí wọ́n jà lára, wọ́n á sì máa ríra, wọ́n á sì máa bára wọn sọ nígbà tọmọ wà ń bẹ̀.
Nǹkan so wọ́n pọ̀.
Nǹkan kan so wọ́n pọ̀ nígbà tọmọ wà ń bẹ̀.
Ìgbà míì kò dẹ̀ ń ṣe ọmọ kan, ọmọ méjì, ó lè jọ ọmọ márùn-ún gan gbà míì.
So bó ṣe jẹ́ nìyẹn.
Tó ní nǹkan tó ṣẹlẹ̀ sí yín, ṣe mọ̀ pé àwọn àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà náà lè máa sọ wípé kéèyàn máa kọ́ ẹ̀kọ́ látọ̀dọ̀ àwọn àgbàlagbà. Ìtẹ̀yìn ti là kọjá yìí, àwọn kan ṣẹ̀ ń là kọjá báyìí o, pé à jẹ́ ká jàtúká, jẹ́ ká pín, jẹ́ ká mọ̀. Kí ni ẹ lè sọ pé experience yẹn jẹ́? Ṣó dáa, kò dáa, àti pé kí ni kò mú òkun tẹ mú jáde ńbẹ̀?
Mi ò gbàdúrà fún nígbà tẹ́mi ń dágbé, nígbà tí mo ṣì wà ní èwe tí mò ń dágbé, ọ̀rẹ́ mi tó bá wà nílé ọkọ, mi gbàdúrà fún ilé ayé yìí kó má sí nílé ọkọ mọ́, tàbí kóun àtọkọ ẹ̀ já. Mi ì gbàdúrà ẹ̀. Sọ̀rọ̀ mi ti ní wípé nǹkan tó wà ń di pé kóbìnrin má sí nílé ọkọ, ah, nǹkan tó pọ̀ wà bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ àwọ̀.
Ẹ̀gbin wà ń bẹ̀, àrífín wà ń bẹ̀, èébú wà ń bẹ̀. Tóbìnrin yẹn bá sọ̀rọ̀ láàrin inú ilé, ẹni ò lè tọrọ, torí pé wọ́n á ní kò sí ilé ọkọ, kí lẹ ti fẹ́ kó rí? Bó rìnrìn kan, bó bá tiẹ̀ lọ, wọ́n á ní kí lẹ ti fẹ́ kó rí? Bó ṣaṣẹ́wó lọ ni kò sí ilé ọkọ. Ṣe mọ̀ pé ẹ̀gbin oríṣiríṣi ló wà ń bẹ̀? Mi kì í wá gbàdúrà ẹ̀ fún èèyàn mi, ọ̀rẹ́ mi o, tàbí ẹni tí mo mọ̀ tó wà nílé ọkọ kó ń pẹ̀lú ọkọ ẹ̀ kan jà. Ṣùgbọ́n kádàrà tèmi, bí ọ̀rọ̀ mi ṣe gbà, òun ló yẹ kó wá bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá òun èmi náà. Ó dàbí pé iṣẹ́ tíátà yìí, ah, iṣẹ́ ńlá ni fẹ́ni tí ò bá ti wọ̀. Ẹni tó bá ti wọ̀ di iṣẹ́ tíátà yìí kò ní fẹ́ kó ń kúrò ńbẹ̀ mọ́. Iṣẹ́ tíátà yìí dàbí àǹjọ̀nú kan, tó bá ti wà ńbẹ̀, tó bá tiẹ̀ tí débẹ̀ lẹ́ẹ̀ ò tí débẹ̀ rárá lẹ́ẹ̀kan, ó sì dá bọ̀. Tó bá ti lè wọ̀ ọ́ báyìí, àǹjọ̀nú tó wà bẹ́ẹ̀ ni pé kó má fi lẹ̀ mọ́. Nígbà tí mo rántí ọdún kan, mo lọ́kọ kan nígbà yẹn, ìgbà tí mo sì kéré. Ọkùnrin máa sọ fún ní mi lè fi iṣẹ́ tíátà lẹ̀, òun ló jẹ́ kí n kúrò ní bàbá àwọn ọmọ mi. Àwọn òun ò lè disturb mi, àwọn ò lè disturb mi. Nígbà tó máa disturb mi, ọ̀sán kan òru kan ló ní mi gbọ́dọ̀ ṣiṣẹ́ tíátà yẹn mọ́.
Just like that.
Just like that. Tí wọ́n bá ń show fíìmù wọn, tó máa ń show program wa ní tẹlifíṣàn, torí every Sunday Sunday náà máa ń show program wa, tó bá wá show tí máa wò báyìí, ó máa dàbí ẹni pé wọ́n mú mi kúrò láàrin èèyàn, wọ́n tì mí mọ́nú kéèjì. Ṣàǹkan tí yàn mọ́ ní kó máa wo, kó máa garùn báyìí, kó máa wo ohun tó yẹ kó wà ńbẹ̀, kó máa wò. Màá wá ronú ronú ronú, máa sunkún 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 sunkún. Gbà tèmi àti ẹ̀ẹ́dẹ̀jà kò sọmọ láàrin wa, tọ́lọ́run dẹ̀ sọ pé òpin dé. Mo fẹ́ sọ pé oṣù tí mo kúrò lọ́dọ̀ ẹ̀ náà, mo tún padà sọ́dọ̀ ọ̀gá mi. Ọ̀gá mi dẹ̀ like mi nígbà ayé wọn. Nígbà tá a wà lọ́dọ̀ wọn, wọ́n like mi gan. Mo ní, "Daddy, mo ti dé padà, èmi àtọkọ mi ti jà." Daddy ní, "Ẹ̀ẹ́n, oṣù ọ̀?" Mo ní, "Bẹ́ẹ̀ ni."
Ṣé tó tún máa padà lọ, tó tún máa ṣẹ́wọ́ sí ẹ?
Mo ní kò sí yẹn mọ́, mo ní kò sí yẹn mọ́, torí pé bẹ́ẹ̀ pé kí wọ́n fi hàn sínú kejì kojú yàn wá là òun. Nígbà yẹn mo ṣe padà sídìí iṣẹ́ tíátà nìyẹn.
Gẹ́gẹ́ bí ìyá wa, ṣe mọ̀ wípé mo mi ìfẹ́ mi ìfẹ́ lọ sí ẹnu iṣẹ́ púpọ̀ jù, torí ẹ ti lálẹ́ wù ń bẹ̀ púpọ̀ náà, àwọn kan làwọn èèyàn ti béèrè lọ́wọ́ yín, ẹ ti lọ interview oríṣiríṣi, ìwé ti kún. Àmọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà nísìnyí, a rí i pé ó dáa ká máa tọ̀ ẹ̀yin àgbà wá láti ní ìmọ̀. Tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀ ń sìn, ọkùnrin àtobìnrin tó fẹ́ fẹ́ra wọn, tóbìnrin yẹn gbájúmọ́ iṣẹ́ tíátà, tó nífẹ̀ẹ́ sí iṣẹ́ tíátà, kí ni ó yẹ kí ọkùnrin yẹn ṣe? Ṣé láti ràn lọ́wọ́ ni, àbí kàn ti jọ ní àsọyé pé mi ò fẹ́, mi ò fẹ́, má ṣe, má ṣe?
Àti ẹ̀ ti dúpẹ́ fún Ọlọ́run láyé tá a wà yìí.
Láyé tá a wà yìí, gbogbo ẹ ti dẹ̀rọ̀. Fúnra rẹ̀ ọkùnrin ló mú ìyàwó ẹ̀ wá pé àní mo fẹ́ kó lọ ṣiṣẹ́ tíátà yìí.
Really?
Bẹ́ẹ̀ ni, èmi ti rí èèyàn bíi méjì mẹ́ta tó ń tọkọ ẹ̀ tẹ̀lé wá sí iṣẹ́ tíátà yìí, tó yẹ pé nígbà tó débi, ọkọ ẹ̀ ló san, ló ṣe gbogbo ẹ̀ fún. Tó bá máa lọ síbi iṣẹ́, ọkọ ẹ̀ máa gbé lọ, ajá lẹ̀ ń bẹ̀, á padà lọ gbé. Ṣàpò ti di rọrùn. Ayé ìgbà yẹn kò sí. Even gan, òbí èèyàn gan wọn ò gbà yàn láì kí wọn máa lọ ṣiṣẹ́ tíátà, bìrìntà sí ọkọ tó fẹ́yàn sílé.
Àmọ́ pé ìran mi ò ṣàgbérí.
Mìíràn mi ò ṣàgbérí. ọmọ alágbe aláṣẹ́wó náà pàwọ́ ní tíátà.
Ìran mi ò
Bẹ́ẹ̀ kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Àmọ́ àwọn èèyàn ṣì ń nàka àbùkù sí wa pẹ̀lú àwọn tó ti tún lọ́kọ, torí story àwọn tí ò lọ́kọ ó ti ń jẹ́ kó dà pé ojú kan lọ fi ń wo gbogbo wa, pé àtàwọn tó lọ́kọ àtàwọn tí ò lọ́kọ, aláṣẹ ní gbogbo ṣe bí tíátà nínú ẹ̀ ńgbà tó bá romance ìyàwó ẹ̀ lórí set báńkì sí. Èrò pọ̀ lẹ́nu kínní tó ń ṣe, kò sí feeling. Báwo ló ṣe yẹ kí ọkùnrin àtobìnrin máa ṣe ní àsọyé ọ̀rọ̀?
Wọ́n á yẹ kán gbọ́ra wọn lágbọ̀ọ́yé. Iṣẹ́ tá à ń lọ ṣe yìí o, bí wọ́n bá ṣe ń ṣe kọ́ ló ṣe rí o, but a fi ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni wípé tíyàn bá wà, tíyàn bá ń wò nǹkan tó yẹ kó ṣe àti tó yẹ kó ṣe, ó máa ó máa wọ́n máa wọ́n máa wọ́n máa fi ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni. So gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Àsọyé máa ń wà fẹ́lòmíì, ẹlòmíì dẹ̀ ní, ọkùnrin míì dẹ̀ ní, àti ó tiẹ̀ gbàgbọ́ yé ni o, àtọ́ sàsọyé ni, òun tiẹ̀ fẹ́ gbà kankan. Ṣùgbọ́n tí obìnrin náà bá rí i pé ọkọ òun ò fẹ́ gbà, má tó yẹ pé ilé ọkọ, ọkọ ní kókó, ọkọ ládé orí obìnrin. Kò sí bí èèyàn ṣe máa ṣe láyé tá a wà yìí, ó ní nọ́kọ. Ah, mi gbàdúrà fọ́tà mi sẹ́ kó má sí kọjọ jókòó kan jọ sọ báyìí kàṣà báyìí káwòdì. Tọkùnrin yẹn bá faramọ́ dédé, yóò dẹ̀ faramọ́ kíyàwó ẹ̀ jókòó.
Tó ṣe kò wá ní ṣe pé tí ẹ bá ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ àsọyé pé ẹ a ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wa, ṣe ń wúra lọ́kọláya, ṣó lẹ́tọ̀ọ́ kéèyàn sọ wípé à tí ẹ bá gbà, ìwọ obìnrin oní lá nǹkan tó fẹ́ ṣe rè, ìwọ ọkùnrin oní lá ògbà, ó dẹ̀ fira yín lẹ̀ kó ní kálukú ẹlòmíì lọ?
Tí ó bá sífẹ̀ ń bẹ̀ nìyẹn. Tífẹ̀ bá wà ń bẹ̀, tífẹ̀ jìnlẹ̀ bá wà láàrin àwọn méjèèjì, ọkùnrin yẹn àgbà, ìyàwó náà àgbà nǹkan tọkọ ẹ̀ bá wí. But tí ó bá sífẹ̀ jìnlẹ̀ láàrin wọn, ẹ lọ tiẹ̀, kí mi náà lọ tèmi, ẹ̀ ń tá fẹ́ sùn jẹ lọ́rẹ́ tẹ́tẹ́ tó fi pupa ra.
Somebody that we want to roast and chop, they are using palm oil to rub body. Ó tán nìyẹn. Oyinmomo ṣì ń tẹ̀síwájú pẹ̀lú Alhaja wa Yétúndé Wùnmí, àwọn lágbà lálejò lẹ́ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé mo ti ṣàdúrà pé àgbà ò ní tán lórílẹ̀, àmọ́ ọmọ tí ò bá gbọ́tàn agbára ọba, ta ló fẹ́ sọ̀tàn fọmọ? Àgbàlagbà náà ni. Òun la ṣe gbé mọ́mì wá sórí ètò lẹ́ni, nítorí pé a mọ̀ pé ìyá ni wọ́n, ìyàwó ni wọ́n, wọ́n dẹ̀ tún jẹ́ abiyamọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó kan àwọn abiyamọ, òun ni mọ́mì ṣe ń dá sí ti èní. Mọ́mì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbéyàwó tẹ̀sọ̀, ṣe mọ̀ pé ibi tí wọ́n ní ojú tó ti rọ́ọ̀kùn tó ti rọ́ṣà, tó bá rí bathroom, ṣó fẹ́ sá lọ ni? Kò lè rí balùwẹ̀ kó sá lọ. Ẹ ti wà ní ipò àgbà, kọ́lọ́n túbọ̀ dà yín lágbà pẹ̀lú inú dídùn àtara líle. Tí àwọn ọmọ wa ń sìn, a rí pé single motherhood ó ti pọ̀. Ìyẹn mo dálé mo bóyá mo dálé mo ṣú ni Yorùbá máa pè é, tó kúrò nílé ọkọ, tó káwọn ọmọ kúrò. Kí ni ó tọ́ láàrin ọkùnrin àti obìnrin? Nítorí nínú entertainment náà, wọ́n á máa dáṣà kan pé àwọn ọmọ tí ò bá rí ibi lọ, tọkọ ti kọ̀ tán, rí ilé ọkọ gbé kinní kan lọ, máa padà wá sí tíátà. Àbùkù yìí ti pọ̀ jù fún wa. Wọn ò dẹ̀, àwọn èèyàn bá wa rò wípé professional job, bó ṣe ń ṣe kú ló ń ṣọ̀ra. Bá ṣe ń sọ̀rọ̀ bí àwọn nọ́ọ̀sì náà complain tiwọn, àwọn doctor náà máa complain tiwọn, engineer máa complain. Báwo lẹ ṣe rò bóyá ó yẹ káwa obìnrin gan ká tún ìwà ara wa ṣe, ká tún bẹ́ẹ̀dì wa tẹ nípa kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kó break home débi tó máa ní ẹ̀jẹ̀ ń lọ, jẹ́ kọ́ ọmọ mi dání, ká má sọ̀rọ̀ mọ́?
Ìyẹn ní agbára o. Jẹ́ ń lọ́jẹ́ nǹkan ọmọ mi dání, ó ní agbára. Ẹrù tó wúwo ni, kì í ṣe nǹkan tóbìnrin nìkan lè dàgbé. Ó tiẹ̀ dá nígbà ayé kan. Nígbà ayé tá a wà yìí, àgbájọ ọwọ́ báyìí ó ló yẹ ká máa fi sọ̀yà. Àti bàbá àti ìyá ló yẹ kán gbàjọ báyìí, kán tọ́ ọmọ, kọ́mọ yẹn lè ní láárí.
Bọ́ ẹ̀yin kọjá ní kòríta yẹn, báwo ló ṣe rọrùn fún yín?
Òun náà ni mo sọ yìí pé kò ń ṣe nǹkan tó kì í ṣe ẹrù tó kéré, ẹrù tó wúwo ni. Nígbà yẹn ó sì dáa.
Kí ló fi dáa?
Ẹ nígbà yẹn, owó gbogbo nǹkan ò wọ́n tó báyìí. Iléèwé dẹ̀ wà ní ó tún rọwọ́. Ṣé nǹkan tó ń sọ, téèyàn bá bímọ méjì, kó wá sọ pé obìnrin nìkan, kó wá sọ pé òun fẹ́ dá ọmọ méjì tọ̀ láyé tá a wà yìí, ah, nǹkan tó yẹ kó ṣe á ṣe. Àfi òbí tí ò bá kí àpá ọmọ, tí ò wọ́rí, tó kàn ní wọ́n ọmọ tẹ́ bá ṣe lè rí ká ṣe ra yín. Ṣùgbọ́n tó bá fẹ́ pé ọmọ ẹ, kọ́mọ ẹ yàn nígboro, kó yanjú, kọ́mọ ẹ kàwé kó yanjú, ah, àjèjì ọwọ́ kan gbẹ́rù dòrí. Torí ẹ̀ ní máa ń sọ fáwọn obìnrin tó bá wà nílé ọkọ pé nǹkan tó máa mú wọn kúrò nílé ọkọ, kọ́ lọ́ọ́ máa yẹ kan rí.
Àmín.
Torí kì í ṣe nǹkan tó easy.
Àmọ́ education sin technology, ayé ọ̀làjú, ó ti di pé obìnrin míì ti ní prepared mind pé "Tí n bá lọ, tí ò bá ti pè mí, ọdún kan, ọdún 2, ọdún 5, mo kúrò ńbẹ̀ nìyẹn." Obìnrin míì ti ní plan B Wọ́n ní kéèyàn má máa ní plan B téèyàn máa wọnú marriage, for better for worse, for better for better. Àmọ́ níbi tọkọ bá ti ń ná ìyàwó, tá a bá tiẹ̀ sọ̀rọ̀ pé à nọra wa, ṣé mọ̀ pé abuse oríṣiríṣi ló wà, even nínú ìhùwàsí, nínú àìmábìkẹ́ obìnrin mi àti ẹ̀fẹ́ rójú rere ọkọ ẹ̀kẹ́ tí ẹjọ́ sọ̀rọ̀. Báwo ni ó ṣe yẹ kí àwa ọmọ tẹ́ ẹ bí, because kó ṣe gbogbo àlámọ́ pé ló mọ́ mi ó tún ti ṣe báyìí o, irú àwọn ìmọ̀ràn wo ló yẹ ká fún wa pé the first thing tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ìlànà yìí, ìlànà yìí, ìlànà yìí, tẹ́ bá rí pé ẹ try bí tí ò bá work o tọ̀?
Ṣe nìkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni wípé wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbò lè rí wọbẹ̀. Tí ọ̀rọ̀ bá dé láàrin ọkọ àti ìyàwó, obìnrin yẹn ló máa lórí tó pé, ló máa fi sùúrù, ló máa fi bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Tí ọkùnrin ò bá kí ń ṣe, kí ni mo lè pè, bóyá ẹran tí ò mọ nǹkan kan, tí ò mọ anything.
tí èsè wúrẹ́,
Ṣùgbọ́n tóbìnrin bá pe ọkọ ẹ̀ lóru, tó bá jí ọkọ ẹ̀ lóru, tó pè, tó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, "Ọkọ mi, jẹ́ ká wo tàwọn ọmọdé yìí, má jẹ́ ká ṣèṣe, má jẹ́ ká bára wa jà, jẹ́ ká káwọn tí ká tẹ̀lé ta ọmọdé ibì kan tẹ́rù tì ní bá wọn." Tọkùnrin náà bá kí n ṣàkúrí, á kọ́kọ́ wò lẹ́ẹ̀mejì pé, "Ah, ìṣáájú báyìí náà lọ sí bọ́ọ̀bù ló ń kúnlẹ̀ fún mi." Á fàyàwó ẹ̀ mọ́ra. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń gbọ́rọ̀ wọn lọ sí ilé kejì, ilé kẹta, wọn á kọ́ obìnrin yẹn nìkan tó yẹ kó ṣe. Nǹkan tọkùnrin ò fẹ́, wọn á kọ́ ní kó ṣe. Ìpínyà dé láàrin wọn nìyẹn. Ọmọ yẹn ti wá, àwọn ọmọ yẹn ti wá di ọmọ àfigbágún. Ọmọ ò ṣe dátọ́ fẹ́yàn kan. Bàbá gan ò lè dọ́mọ tọ́, ìyá gan ò lè dọ́mọ tọ́. Àwọn méjèèjì láyé tá a wà yìí, láyé tí a wà yìí, àwọn méjèèjì ló yẹ kán gbárùkù tán, kán kọ́ ọmọ.
Mummy, tí n bá gbọ́ yín yé báyìí nísìn, ẹ ní sùúrù wa yẹn, ká mú ká sọ di rice and beans, ká sì kó jiná, torí gbogbo ọ̀rọ̀ yìí kò sí ìtẹ́ fi blame ọkùnrin o, obìnrin náà ni o.
Kì í ṣe pé mo ń sọ náà, àwọn méjèèjì náà mo ń sọ. Mo ní tí ìbá ṣe pé ọkùnrin tó yẹ ẹran torí ẹ̀ ti kú.
Ṣọkùnrin gan ò lè ní sùúrù?
Bàbá wa ni wọ́n jẹ́.
Ẹ fún wọn ní ṣódà.
Bàbá no, bàbá wa ni wọ́n jẹ́. Àfọkùnrin torí ẹ̀ bá ti kú pátápátá ló máa sọ pé òun ò gbọ́ ẹ̀bẹ̀ tíyàwó òun bá ń bẹ̀ wọ́n.
Ẹ̀yin ọkùnrin.
Ṣùgbọ́n ìyàwó, kíyàwó ní sùúrù gan, kó fi torí kò ń ṣe nǹkan méjì, ìtorí ọmọ tó wà láàrin wọn ni. Tó yẹ pé kò sọmọ láàrin wọn, I don't care, but ọmọ tó ti wà láàrin wọn, wọn níbi tó erin méjì bá ti jà, koríko abẹ́ ẹ̀ ni ó máa fi ni ó máa ló máa jẹ́ tó jù nù ẹ̀.
Ṣẹ́yìn gbọ́, ẹ̀yin òbí, daddy, mummy, uncle, aunty, ibi tí koríko méjì, erin méjì bá ti ń jà lóòótọ́, níbi tí erin méjì bá ti ń jà, ah, koríko tẹ́rin bá ti tẹ̀ o, kò lè gbé rí mọ́ o. Ẹ múrin yẹn òfòyè. Mo tún lọ sọ́dọ̀ àwọn bàbá wa nílàjẹ. Alájà, mo mọ̀ wípé nínú ọlá, nínú ìkẹ́ tí Ọlọ́run ọba òun lẹ ti ń yọ̀tọ̀ mi, torí ẹ̀yin náà kọ́ èṣù gbógun lẹ́nu career yín ní ìgbésí ayé yín tá a ka ìtàn tí ẹ dẹ̀ ṣàlàyé fáwa kan bí ọ̀rọ̀ yẹn ṣe rí. Mo dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ ni ó ti kọjá, àmọ́ ọgbẹ́ inú ló ṣì máa jẹ́ fún yín. Ǹjẹ́ ẹ ti dáríjìra yín bí?
Ah, tó mo ti dáríjìra mi, mo lè tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti dáríjì mi. Tọmọ nígbà tí n bá ti padà sí di ẹ̀ṣẹ̀ yẹn mọ́, Ọlọ́run ti ṣàforíjì fún mi, mo mọ̀ bẹ́ẹ̀.
Ní àwọn láàrin industry, mo mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, a kì í sábà gbóhùn ẹ̀yin mummy wa. Èrò tí n bá kà yín, tí n bá ka mummy Fàlíwèrè pé màá rí mummy Lọlá Ìdíjẹ, màá rí Yèrè kó ń bẹ̀ pé bóyá àwọn ọmọ wa ṣì wà wù wọ́n wá búra wọn lórí social media, wọ́n ṣe mọ̀nàmọ́ná. Ẹ̀yin obìnrin ò sábà ń sọ̀rọ̀. Gbogbo yín máa ní ẹ alólórí o, ọ̀gá Latin ni o, Mr Latin ni o, ẹ ń lẹ́ǹdì ohun yín, why?
A máa ń bá wọn wí ń kọ̀rọ̀, kò dìgbà tá a bá lọ sórí social media. But ní kọ̀rọ̀, á pè wọ́n, á fún àwọn mọ́ra, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe, tán dẹ̀ máa parí ẹ̀ láàrin ara wọn.
Ọ̀rọ̀ yẹn dà, èmi like yẹn, torí àwọn èèyàn sọ pé àwọn obìnrin wọn ò dá sí, àwọn màmá yẹn ò dá sí kó wọn dídọ́ kó dídọ́ lọ́kọ́ bọ́mọ wí lójú yín.
wọn
Ẹ máa ń like kan ṣẹ̀ mọ́ pankẹ́rẹ́ kan má torí kan mú àtòrí eléégún kan ṣẹ̀ máa kó bò wọ́n gbàgbàgbàgbà kẹ́ tó mọ̀ pé wọ́n bá wọn wí. Ṣẹ̀dẹ̀ mọ̀, mummy wà lórí social media fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn, yálà pé ẹ wò pé òkè ọ̀rọ̀ kan wà tẹ́ fẹ́ kí wọ́n dá sí ni, tí ò ń sọ̀rọ̀ lọ́rọ̀ ìtò bá kàn wọ́n, tó kan áńgù wọn, ẹ lè lọ sórí social media. Ẹ̀yin tẹ́ fẹ́ kí wọn náà, ẹ̀yin tẹ́ fẹ́ fi ẹ̀bùn ránṣẹ́ sí ọ̀tọ̀, àwọn èèyàn náà béèrè lọ́wọ́ wa pé, "Ah, báwo la ṣe lè fi nǹkan ránṣẹ́ sí mummy o?" Ẹ lọ sórí social media, ẹ manager àwọn á dá yín lóhùn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. A ní rí jù báyìí lọ lórí ètò ìmọ̀ mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá àyè nínú àìráyè. Kò sí anybody tó ráyè ní country yìí o. Wọ́n ní everybody kò sówó, kò sówó, àwọn èèyàn kọ́lé àmì ìráyè, kò sáyè bẹ́ẹ̀ náà. Àṣàdẹ̀ ṣètò lọ́hùn. Kó tó wá di pé mo yọ̀ǹda yín pátápátá, Táíwò Akínwándé, Yétúndé Wùnmí, ṣé nínú orúkọ yín náà ni Yétúndé wà? Bóyá Yétúndé Táíwò Akínwándé Wùnmí ọ̀ Yétúndé Wùnmí Táíwò Akínwándé, báwo ni méjì mẹ́rẹ̀ẹ̀rin ṣe wá di orúkọ yín?
Àkọ́kọ́, ìbejì ni mí. Táyé Lolú lorúkọ mi, Akínwándé lorúkọ bàbá mi. Mo ṣe ń jẹ́ Táíwò Akínwándé.
Yétúndé Wùnmí. Nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi Fèyí Kọ́gbọ́n, sọ mí ní Yétúndé. Ìgbà tí mo wá tún kúrò bẹ̀, tí mo tún wá ìmọ̀ lọ sọ́dọ̀ Arómirẹ́, kọ́lọ́n kó fọ̀rùn kẹ́hùn náà, òun ló sọ mí ní Wùnmí.
Àmín.
Mo wá pa gbogbo ẹ̀pọ̀n fún jẹ́ Yétúndé Wùnmí.
Ẹ̀yin nìkan.
Bẹ́ẹ̀ni.
Orúkọ yẹn bó ṣe yẹ kó máa appear lórí passport yín nìyẹn, Yétúndé Wùnmí Táíwò Akínwándé. Wọ́n ti mọ̀ pé yìí ni. Àmọ́ nínú industry yà mọ̀ pé ní kòríkòsùn kò jẹ́ kó mú, if I no see you, I will not sleep. Ìyẹn mummy wa Madam Ṣàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ kọ̀kọ̀, ọ̀rẹ́ múlẹ̀ nìyí.
Bẹ́ẹ̀ni.
Àti tọdún mélòó tẹ̀ tí ń ṣọ̀rẹ́?
Látìgbà tí mo ti dé ní industry, tí mo ti kúrò lọ́dọ̀ ọ̀gá mi, tí mo ti dé industry, tí mo ti dé, tí mo ti bọ́ sí àárín gbogbo wọn, lèmi àti ẹ̀ ti jọ wà. Èdè wa yéra wa púpọ̀. A máa ń jà o, kì í ṣe pé à kì í jà o, ṣùgbọ́n ìjà wo ò débẹ̀ yẹn kọ́bọ̀.
Àwọn ìjà ẹ fi mílẹ̀, mo ń bá ẹ sọ ògbọ́n
o, gbọ́rọ̀ kìnìkan kìnìkan, ó dà, mo ti gbọ́ nǹkan tó sọ.
Torí èmi náà wúra mi pé tí n bá lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn, tá a fi máa dàgbà like 30 years, 40 years, ẹ máa jíra yín wò pé a ti dàgbà o, àbí like ó máa ṣe, ó máa yà yín lẹ́nu pé àṣà wa náà rè, a máa ti di grandma.
A ti di grandma tipẹ́tipẹ́.
Ẹ̀hẹ́n, pé a máa ti di grandma. Oh, so sweet. Ọlọ́run á dá yín lágbà. Ẹ̀ ní di àgbàyà.
Àmín, àmín,
A máa rí yín bá nínú ìlera, nínú ọlá àti àlàáfíà, because you see our parents, you see all this our mom, we should be taking care of them, because when they go final final, we will miss them. Ẹ wo, èyí ni mo fi sọ fún yín pé láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studio, wọ́n ní grandma o, kò ní dáa kẹ́ gbé wọn wá, ká má tiẹ̀ ṣọwọ́ kúdúrú. Stomach infrastructure ni wọ́n ń pè ní politics, pé ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde, kẹtùnbọ̀ bá wa ṣe kí ni kẹ́ ṣọ́ọ̀kì ẹ̀. Wọ́n ní kẹ́ má bínú pé ó kéré o.
Ah, eléyìí ó kéré, ó kéré kẹ̀. Gàrí ni mò ń wò yìí, rice ni mò ń wò yìí, mi lè jẹ tán lẹ́ẹ̀mẹ́ta.
Bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ ọmọ wa kí n grandchildren, ah, everybody.
Kí gbogbo ẹ̀yin tẹ́ fún mi lẹ́bùn yìí pé iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Níbi tẹ́ ti mélé yìí, ó máa máa pọ̀ síbẹ̀ ní lágbára Ọlọ́run. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, kò sẹ́ni tó ní búbù lára omi o. Bẹ́ẹ̀ ni ẹ̀ ní mọ́pa ẹ̀ lágbára Ọlọ́run. Látìlẹ́yìn ọlànà bí mọ́mọ́.
Lọ́la ọlá wàlá kúwàtà ìlàbílà ìlíàzí. Ìyẹn ni mo fi máa sọ wípé now that day is over, hallelujah. Àmì ìrẹ̀lẹ̀ o bàbá, kíkú má pa wá bàbá, kárùn má ṣe wá bàbá, à ń lọ, àwa ń lọ, ó dìgbà ó ṣe àní mo sì máa padà kọrin ẹ̀yẹn, má wọrí iṣẹ́ wọn pé èèyàn kan ti sọ pé mo ní talent, irinṣẹ́ lókùn tó ń dà mí láàmú báyìí. Ẹ̀yin èèyàn wa, àríjù báyìí lọ lórí ètò Oyinmomo. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká fi ìdùnnú àti ayọ̀ pàdé nígbà mìíràn. Ṣé wọn pé mo máa ń sọ fún iyì tí ò bá kàn ẹ́ má dà sí ibi tí wọn bá pè é sí, má lọ bẹ̀. Oúnjẹ tó o bá mọ̀ díẹ̀, má ṣàyànjú ràn kó lè dáa fún wa náà, nítorí àfọwọ́fà ló pọ̀ jù nínú ogun tó ń jà wá. Ire o.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí